ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على حبيبه محمد رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún ọba Allah, ọba tí ó ní wá tó sì lẹ́mí wá, tó ṣẹ́ wa kù, tó pé kí a máa bẹ láyé, tó wá kà wá sáwùjọ Islam, tó ṣe wá ní mùsùlùmí, tó yẹ kí ọmọ ènìyàn tó bá bára ẹ̀ láwùjọ bẹ́ẹ̀ kó máa fi gbogbo ìgbà dúpẹ́ fún Ọlọ́run. Nítorí pé ayé tá a wà yìí, a fẹ́ lọ́jọ́ méjì ń bẹ̀ ká kó mbẹ̀ ni. Ó lè pẹ́, ó lè yá, èmi àti ẹ fẹ́ wọkọ̀. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé bá a ṣe wà yìí, tá a bá fi ń rí 100 ọdún sígbà tá a wà yìí, àtèmi àti ẹ àti gbogbo àwa tá a wà láyé nísìn, á ti máa lonú sàárè. Nǹkan tá a fẹ́ wá mú rìnrìn àjò débi tá a ń lọ, òun náà ní kíni? Òun náà ní Islam. Gbogbo nǹkan téèyàn bá dì mẹ́rù tí ò bá sí Islam ń bẹ, kò sọ̀rọ̀. Ọba tí ó wá ṣe wá ní mùsùlùmí, ọpẹ́ ni fún Allah. Gbogbo nǹkan tí ń ba oore bẹ́ẹ̀ jẹ́ lára èèyàn, Ọlọ́run má ràn sí wa. Ọláàánú Ọlọ́run láì jẹ́ kan ṣo ti ọba Allah. Lẹ́yìn ọpẹ́ fún Ọlọ́run àti ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam, atọrọ sí àyè tá a wà yìí, Ọlọ́run kó bá fi àlùbáríkà bẹ́ẹ̀. Gbogbo àwọn ìtọ́lọ́run bá ń lò táyé náà fi ń ṣẹ́kù, Ọlọ́run kó bá máa kún wọn lọ́wọ́. Àwọn ìtọ́lọ́run bá ń lò pẹ̀lú owó, ìyẹn àwọn Alhaji wa, Ọlọ́run dákun, Ọlọ́run kí ó máa bá bẹ pẹ̀lú wọn. Àwọn ìtọ́lọ́run bá ń lò pẹ̀lú ààyè àti àsìkò àti ọgbọ́n àti òye àti mímọ̀, àwọn náà ni àwọn dọ́kítọ́rù wa, abẹ́ Allah kí Ọlọ́run kó bá lọ́ra ẹ̀mí wọn. Gbogbo àwa tí wọ́n ń ṣe láàyè yìí, láwọn àfáà tí ń wá bẹ́ẹ̀, láwọn tí ń bá wa fà á lọ fà á bọ̀, àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run máṣá ìwà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o, jẹ́ àjọ pàdé nínú àlìjẹ́nnà, ọlá àánú ọlọ́lá jẹ́ kan ṣọ ọlọ́ náà. Lẹ́yìn bẹ́ẹ̀, àsìkò tí a wà yìí, òun náà ni àsìkò tí gbogbo àwọn ọmọ ń palẹ̀ mọ́ láti gbà sinmi, àbí pé àsìkò tí wọ́n ń palẹ̀ mọ́ àti gbé sí ìdánwò. Àwọn nǹkan ti gbé sí ìdánwò tí wọ́n ṣe láwọn ọmọléèwé àtàwọn ọmọlékéwú náà, àwọn nǹkan ti gbé sí pé tọ́ mo páàsì ní mi páàsì ní. Àwọn kan kù tí wọ́n ń retí kíni, tí wọ́n ń retí èsì ẹ̀ẹ́záàmù wọn tí wọ́n ṣe. Àwọn ìtọ́lọ́wọ́n bá ní kí wọ́n ti páàsì, abẹ́ Allah kọ́lọ́n kó fi bárọ́kà sí iṣẹ́ wọn. Àwọn tó sì kù tí ń retí èsì ìdánwò náà, Abẹ́ Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run bọba láàánú kó bá wa jẹ́ kí wọ́n gbé sí ayọ̀, kí wọ́n gbé sí ìdùnnú, kọ́lọ́n kó wá fi àlùbáríkà sí ọ̀rọ̀ àwọn ọmọ náà. Gbogbo àwa tí a jẹ́ òbí pátá tá à ń fa àwọn ọmọ sílẹ̀ ẹ̀kọ́, abẹ́ Allah, gbogbo wàhálà wa, Ọlọ́run má jẹ́ ó já sásán o. Ìgbìyànjú wa lórí káwọn ọmọ náà lè jẹ́ èèyàn, Ọlọ́run jẹ́ kí wọ́n jẹ́ èèyàn lójú ayé wa, jẹ́ kí wọ́n wúlò fún wa láyé, kí wọ́n wúlò fún wa nù sáré tó bá di gbangba kìyàmọ́, Ọlọ́run jẹ́ wọ́n wúlò fún wa o. Àwọn kan ni wọ́n bí àwa náà, láwọn tí ń bẹ láyé, láwọn tó ti lọ kìyàmọ́, Ọlọ́run bá ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, láwọn tá a ṣe àǹfààní lára wọn, ó kéré ó tóbi nínú àǹfààní, àǹfààní ọ̀rọ̀, àǹfààní ìmọ̀ràn, àǹfààní mímọ̀, ní gbogbo kíbi tẹ́nì kọ̀ọ̀kan wọn bẹ, abẹ́ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run jẹ́ kí ó máa dáa fún wọn, kọ́lọ́n kó bá lékún dáadáa wọn àti ìdùnnú wọn. Naam, tá a bá wo àsìkò tá a wà yìí, gẹ́gẹ́ bíi pé àwọn ọmọ wa fẹ́ lọ sinmi, ó dáa jù kí a pe wa sákìyèsí méjì mẹ́ta nípa kíni, nípa ìsinmi táwọn ọmọ wa ń lọ yìí. Torí pé àwọn ọmọ wa fẹ́ lọ sinmi tí gbogbo wa náà mọ̀. Tá a bá sì pé a bá sọ pé sinmi, nǹkan tá à ń fojú sinmi fi wò ni pé kéèyàn máa sùn, kó máa jí, kó máa jẹun, kó máa mumi, kó sì máa ṣe fàájì. Nǹkan tá a mọ̀ ní sinmi nù. Naam, ṣùgbọ́n ká má gbàgbé pé ayé, nǹkan tọ́lọ́run bá dá ayé fún, kò sí sinmi mẹ́. Àrọ́hà tí ń jẹ́ ìsinmi nínú sàárè ní bẹ, liman amila liman ba'da al-maut. Fẹ́ni tó bá ṣiṣẹ́ fún nǹkan tí ń bẹ lẹ́yìn ikú, fẹ́ni tó bá ṣiṣẹ́ fún alqiyama, òun nìkan ni ó ní sinmi. Ẹni tí ó ní sinmi lẹni tó ṣiṣẹ́ àti ní sinmi. Téèyàn bá kú, wọn ni ó lọ sinmi ni, yóò sinmi tó bá ṣiṣẹ́ ìsinmi ni. Béèyàn ṣiṣẹ́ ìsinmi, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wàhálà ni. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ọmọ wa ń lọ sinmi. Ó dáa kémi àti ẹ kájọ yára wa nímọ̀ràn, kájọ pé asákèsí. Ṣùgbọ́n kí n tó lọ bẹ̀, mo fẹ́ jẹ́ kó o mọ̀ pé àwọn ọmọ yìí tí àwọn tí ń bẹ ní kápá wa, tọ́lọ́run bá ní kí wọ́n gbọ́wọ́ wa wáyé, Ọlọ́run ní kí wọ́n gba ọkọ̀ wa ká tukọ̀ wọn wá sáyé. Mo fẹ́ kémi àti ẹ mọ̀, tí gbogbo wa náà sì ti mọ̀ pé Ọlọ́run fẹ́ bi wá nípa wọn. Ọlọ́run fẹ́ bi mí nípa àwọn tí mo bí tó fún mi. Ọlọ́run fẹ́ bi wọn náà nípa àwọn tó bí tọ́lọ́run fún ẹ. Ọlọ́run fẹ́ bi èmi àti ẹ, nítorí pé Ọlọ́run bàbá àlekè Ọlọ́run sọ́nà Qur'an, Ọlọ́run yá ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara. Ọlọ́run ni mo pe gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ jẹ́ mùmínì tòdodo. Ọlọ́run ní qu anfusakum, torí Ọlọ́run mọ̀ pé kò sẹ́ni tí mójútó ọmọ ní ìmójútó tọ́lọ́run fẹ́ àfi mùmíní. Mùmíní ni àti ìbá ṣe mùmíní tí ì ṣe mùsùlùmí, kèfèrí kì í mójútó Ọlọ́run ní mójútó, kì í mójútó ọmọ àfọ̀n ní ìmójútó Ọlọ́run ọba àlekè ọlá fẹ́, yóò mójútó ọmọ náà la shakka, wàláàkín kò ní mójútó ọmọ ní súrà tọ́lọ́run ọba fífẹ́, àmọ́ yóò rí pé òun mójútó ọmọ. Ìdí nìyẹn tí Ọlọ́run ọba àlekè ọlá, Ọlọ́run fi dojú ọ̀rọ̀ kọ àwọn mùmíní. Ọlọ́run yá ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara. Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùmíní tòdodo, mo fẹ́ kẹ́ ẹ mójútó ẹ̀mí ara yín o, mo sì fẹ́ kẹ́ ẹ mójútó àwọn èso tó tara yín jáde àtàwọn tí ń bẹ lágbègbè yín, níyàwó, lọ́mọ, lẹ́gbọ̀n, lábúrò. Mo fẹ́ kẹ́ ẹ mójútó wọn níbi kíni? Níbi àti lè rí kẹ́ Ọlọ́run tí wọ́n bá kó láyé, níbi àti mọ́ rí ìyà Ọlọ́run nígbà tí wọ́n bá kó láyé. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba àlekè ọlá, ọba tó ní wá, ó pè wá sákìyèsí tó pọ̀ nípa kíni? Nípa pé àwọn ọmọ wa, a fẹ́ rojọ́ ń pa wọn. Àwọn ọmọ wa, a ní nǹkan kan léyìí tí òun pẹ̀lú òun fẹ́ bi wá lórí wọn, nípa pé báwo la ṣe lò wọn, báwo la ṣe tọ́ wọn. Òun ní anabi sallallahu alayhi wa sallam, òṣìṣẹ́ Ọlọ́run bá fi ń sọnù Sahihayni pé kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Òṣìṣẹ́ Ọlọ́run ní gbogbo yín pátápátá, gbogbo yín la fẹ́ bi léèrè báwo lẹ ṣe da àwọn ọmọ yín jẹ, torí pé gbogbo yín pátápátá náà ni baálé ilé, gbogbo yín náà pátápátá ni dírẹ́fà tí ń tukọ̀, gbogbo yín pátápátá náà lẹni tí tó mú tẹlẹkọ̀mọ́nì dání tá a ní kó máa fi gidé àwọn ọmọ. Ọlọ́run wá ní gbogbo yín lẹni tí ń da ẹran jẹ, bẹ́ẹ̀ sì ni wa kullukum mas'ulun an ra'iyatihi, gbogbo yín náà láàsì bi léèrè pé báwo lẹ ṣe ṣe àwọn tá a kó sí yín lọ́dọ̀, báwo lẹ ṣe ṣe wọn. Àkọ́kọ́ nìyẹn. Mo fẹ́ kó o mọ̀ pé èmi àti ẹ fẹ́ rojọ́ lórí àwọn ọmọ tọ́lọ́run fún wa. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ kó o mọ̀ pé ọmọ kékeré, nígbà tí bá ń bẹ ní kékeré ló ṣe é tọ́, ló ṣe é yípo, ló wúlò láti ṣàtúnṣe ẹ̀.
Nítorí pé igi tó bá ti gbó, tó bá ti gbẹ, nígbà tá a bá mójútó wọn lásìkò tá a wà yìí, tí ó bá tó àsìkò kan tó fẹ́ tó àti lámójútó wọn yóò nira fún wa. Torí pé kí ni wọ́n ní qad yanfa'ul adabu, qad yanfa'ul adabu al-awlada fi sigharin. Ẹ̀kọ́ ó wúlò fáwọn ọmọ nígbà tí wọ́n bá ń bẹ ní kékeré. Wa laysa yanfa'uhum man ba'dahu adabun. Ìyẹn ni pé tí wọ́n bá ti wá kóhun kékeré, tí wọ́n bá ti wá dàgbà, wa laysa yanfa'uhum afwan min ba'dihi adabun. Ìyẹn ni pé lẹ́yìn ìgbà tí àsìkò yẹn bá ti lọ, lẹ́yìn ìgbà tí àsìkò tí ìyẹn ní àsìkò kékeré òun bá ti kó tán, nǹkan tí ń jẹ́ ẹ̀kọ́ yẹn kò ṣe kí ni, kò wúlò fún ọmọ mọ́. Ẹ̀kọ́ ò wúlò fún ọmọ mọ́ lẹ́yìn ìgbà tí àsìkò kékeré bá ti kó. Tó bá ti dàgbà, ó ti dẹja gbígbẹ, kò ní ṣe ká mọ́. Tí ń túmọ̀ pé àsìkò tí wọ́n ń bẹ́ ń kéékèèké yìí náà, òun náà ni àsìkò tí kíni, àsìkò tí àwọn alẹ́ láǹfààní láti lè tọ́ wọn sójú ọ̀nà títí tóun yóò wúlò. Torí pé kíni, tígi bá ń bẹ́ kékeré, tẹ́ ẹ bá fẹ́ kó gbọ́n, tẹ́ ẹ fẹ́ lẹ̀, ẹ rí lẹ̀, bó bá ẹ bá lẹ̀ sọ́tún yóò lẹ̀. Ṣùgbọ́n tígi bá ti dàgbà dáadáa, igi ò ṣe é ṣe kíni, igi ò ṣe é lẹ̀ mọ́. Ká má gbàgbé pé tí a bá fẹ́ káwọn ọmọ wúlò fún wa, àwa náà jáwù kọ́ ṣe dáadáa fún wọn. Ká sì má gbàgbé pé a máa mójútó wọn ní gbogbo òṣèṣí, ní gbogbo òṣèṣí. Nínú àmójútó tá a gbọ́dọ̀ ní ní gbogbo òṣèṣí náà la gbọ́dọ̀ fi mójútó wọn nínú vacancy náà fẹ́ ṣe kíni, nínú vacancy wọn fẹ́ wọ̀ yìí. A gbọ́dọ̀ máa mójútó wọn ní gbogbo òṣèṣí, ká sì mọ kì wọ́n nílọ̀ níbi kíni, níbi àti lè mọ kọlu òfin Ọlọ́run àti níbi àti lè mójútó ìgbésí ayé wọn àti àkèyàmọ̀ wọn. Ká jẹ́ kí àwọn ọmọ yìí á mójútó wọn nípa àti lè máa fún wọn lójú kòkò níbi àti súnmọ́ Ọlọ́run, àti láti lè máa lé wọn sá níbi àti lè máa ṣe Ọlọ́run. Níbi kíni, ká máa gbin ìbẹ̀rù Ọlọ́run ọba sí wọn lọ́kàn lọ́sàn-án láàárọ̀ ní gbogbo ìgbà. Àwọn mistake kéékèèké kan wá wà léyìí tí ọ̀pọ̀lọpọ̀ á máa ṣe níbi kíni, níbi pé ní sáìdì àwọn ọmọ. Ó ṣeéṣe kéèyàn ọmọ tọmọ, kọ́mọ náà kó má ṣe, kó má gbọ́ràn. Ó ṣeéṣe kéèyàn ọmọ tọmọ, kí ọmọ náà kéèyàn ọmọ pè é sọ́nà kan kó sì máa ṣe nǹkan míì ìlà ìlà tìbá, nítorí pé ìwọ náà gangan mélòó ni ìwọ náà gbọ́ràn fọlọ́hun. Mo fẹ́ kó o mọ̀ pé tó o bá ń fẹ́ kí ọmọ ó gbọ́ràn fún ẹ, ìwọ náà kọ́kọ́ gbọ́ràn fọlọ́hun náà. Ẹni tí ń fẹ́ kí ọmọ ó gbọ́ràn fún, tó fẹ́ kọ́ ọmọ ó wúlò fún, òun náà kọ́kọ́ ó gbọ́dọ̀ gbọ́ràn fún kíni, ó gbọ́dọ̀ gbọ́ràn fọlọ́run. Nígbà tó o bá ti gbọ́ràn fọba tó níwọ náà, Ọlọ́run ó tẹ àwọn ọmọ lórí ba fún ẹ láti lè jẹ́ kíni, láti lè jẹ́ káwọn ọmọ náà kán gbọ́ nǹkan tí wọ́n náà fẹ́. Ṣùgbọ́n gbà tí wọ́n ò gbọ́ tọlọ́run, ó ò gbọ́ mo fẹ́ Ọlọ́run, ó wá ń fẹ́ káwọn ọmọ ọmọ gbọ́ mo fẹ́ tiẹ̀, yóò nira díẹ̀. Èèyàn gbọ́ mo fẹ́ Ọlọ́run, ó gbọ́ mo fẹ́ títa ni ti ànàbí sallallahu alayhi wa sallam. Nínú àwọn àṣìṣe èyí tí ọ̀pọ̀lọpọ̀ a máa ṣe ń gbà míì ní sáìdì àwọn ọmọ, òun ni pé ẹ lè rí òbí bóyá ń bá ọmọ wí lórí nǹkan kan méjì mẹ́ta, ọmọ náà máa fẹ́ gbọ́, yóò lé ọmọ náà jáde ńlé. Lílé ọmọ jáde kó nílé kò tọ́mọ. Bá a ṣe ní nínú àmójútó tó gbọ́dọ̀ ṣe nínú vàkánsì yìí, nínú ẹ̀ náà ni pé ẹlòmíì ń bẹ yóò lé ọmọ jáde kó nílé. Lílé ọmọ jáde kó nílé kò tọ́mọ, kì í wá ṣe lílé ọmọ jáde kó nílé nìkan, fífi ọmọ ránṣẹ́ síbi tọ́mọ fẹ́ lọ ṣe vàkánsì gan láì farabalẹ̀ káwo ibi tọ́mọ ń lọ dáadáa, káwo orú kíní ṣẹlẹ̀ ńbẹ̀ àti ibi tá ń bẹ. Ṣé kìí ṣe pé ìbá pé a ṣàkíyèsí pé ibi tọ́mọ yẹn ń lọ, ó jẹ́bì kan tí bóyá àbúrò kan tí ń bẹ nílùú kan tí Ọlọ́run ní kí ọwọ́ òtútù, bóyá yóò ra fùnítì fọmọ, bóyá ọmọ náà yóò ra àǹfààní àti ra kákí fún, yóò ra aṣọ léèwé fún, yóò san owó skul ẹ̀, yóò san owó léèwé, yóò san kíní kan. Ìyẹn ní nǹkan tó wà níwájú wa. Àbí kọ́mọ náà kó tiẹ̀ lọ, kó lọ ọ̀hún díẹ̀, kó lè lọ sinmi, kó ṣe fàájì. Àmọ́ kí ni ibi tọ́mọ yẹn ń lọ? Irú kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Irú talẹ̀ lọmọ tamọ́ náà ń lọ ọ̀dọ̀ ẹ̀? Ṣẹ́ni tí ń kírun ni? Ṣẹ́ni tí ń gbà? Ṣẹ́ni tí ń ṣe tọ́lọ́run ni? Ṣẹ́ni tí ìmúra ẹ̀ jọ tiẹ̀ ni? Ṣé kì í ṣe ẹni tí tó jẹ́ pé ẹ̀kọ́ tí wọ́n ń fọ́ ọmọ lọ́mọ náà fẹ́ lọ gbà lọ́hùn, torí oṣù 2, oṣù 3 tọ́mọ yẹn fẹ́ lọ lò ń bẹ̀, 2.5 tó fẹ́ lọ lò ń bẹ̀, kí ni ẹ̀kọ́ tó fẹ́ lọ gbà? Ṣé dídí ọmọ náà ṣé yóò lè kún níbi kíni? Yóò lè kún níbi ẹ̀sìn ni Àbí yóò mú ẹ̀sìn ẹ̀ wá sẹ́yìn. Ọ̀pọ̀ ọmọ míì ló lọ vacancy ló dé, ló jẹ́ látara vacancy dídéhùn ló dẹni tí ò lọ hijab mọ́. Ọmọ mi lọ vacancy ló dé, látara vacancy ọmọ náà lọ tọmọ òun náà dé ló dẹni tí kò kírun mọ́ dédé. Látara vacancy ọmọ mi bẹ́ẹ̀ sí mu sìgá. Látara vacancy ọmọ mi dé ó bẹ́ẹ̀ sí mu gbó. Látara vacancy ọmọ mi, láti vacancy ló ti ní copine, ló ti ní copain. Ó dé báyìí, ó dé sórí ìlànà ni. Nítorí bẹ́ẹ̀, ń bo lọmọ wa ń lọ, ìyẹn ṣe kókó. Ṣùgbọ́n kí n tó lọ bẹ̀, púpọ̀ àwọn àṣìṣe èyí táwọn jẹ̀mọ́ èyí tí a máa ń ṣe lọ́dọ̀ àwa èèyàn, lọ́dọ̀ àwa òbí, ọmọ mi bá ṣẹ̀, á lè bọ́ta lé pé àwọn ṣẹ̀ mi, mi fẹ́ rí ẹ mọ́, mo kọ́ ẹ lọ́mọ, mọ́ wábì kan lọ. Wọ́n lọ́mọ ń jalè ńlé, oníkan gbé lọ kó tó bá dóko iṣẹ́ tí ó máa ṣe nù, ó fún un ní liberté pátápátá ni. Àkọ́kọ́ ni pé ó kọ́ ọlọ́mọ yẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀. Tó bá dàlù kíyàmọ̀, ìwọ náà ló bí i. Mo rò pé nílé tó sì lé bọ́ta òun, ìtumọ̀ ẹ̀ ní pé ó kọ́ ni. Ó gbọ́dọ̀ fi ọmọ ẹ̀ sábẹ́. Wọ́n ní lákì ga ju olóko lọ. Ẹ̀dá máa ń fọmọ sábẹ́ ni. Ọmọ kì í ṣe nǹkan tá à ń lé bọ́ta nítorí pé mo kọ́ ẹ lọ́mọ. Rárá, kì í ṣe ọmọ tá à ń lé bọ́ta. Gbogbo ọ̀nà ló fi bá wí. Tó o bá fi ọ̀rọ̀ bá wí tó gbọ́, bó o fi nínà bá wí tó gbọ́, ó tún wọ́nà míì náà ni. Ó máa wá ọ̀nà míì, wọ́nà míì ni. Àmọ́ ń pé mo lé ẹ jáde ńlé o, iṣẹ́ ọmọ mi mọ́, mo kọ́ ẹ lọ́mọ yẹn, ọ̀rọ̀ ẹnu nìyẹn. Ọ̀rọ̀ ẹnu pé yẹn kọ̀yàn lọ́mọ, ọ̀rọ̀ ẹnu ni. Ọ̀rọ̀ ẹnu òun nìyẹn. Wíwá lé ọmọ jáde ńlé, tó o tún lé e sí ọmọ tó ń kọ́ ńlé tí ò tí ì yanjú, tó wà lábẹ́ ẹ̀ tí ò yanjú, tó wá lé e jáde ńlé, ó lé sẹ́nu ẹkùn ni. Tí ìwọ náà ti mọ̀ yẹn, ìwọ náà mọ̀ pé òun ló sẹ́nu ẹkùn ni. Òbí ire kì í sọ pé òun lé ọmọ jáde ńlé. Yóò wá ọ̀nà míì láti lè fi dọ́mọ yẹn padà sórí ọ̀nà èyí tí Ọlọ́run bá fẹ́ ni. Kì í sọ̀rọ̀ pé mo lé jáde ńlé. Eyín bẹ́ẹ̀, nínú àwọn àṣìṣe èyí tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe ń gbà míì, òun ni kíni níbi pàǹtọ́mọ kálá lé ọmọ jáde ńlé. Nínú ẹ̀ náà ni pé kí a má fẹ́ kẹ́nìkan bá wa bọ́mọ wí. Ibi vacances sẹ́lò tọmọ mi ń lọ nísìn, àbí ibi tí wọ́n fọmọ mi lọ, àbí kì í tẹ̀ ṣe vacances náà, ibi ilé náà ló fẹ́ wà, àbí iléèwé tọmọ mi tọmọ ń lọ gan pàápàá, ẹlòmíì fẹ́ kí ẹnu kan ọmọ ẹ̀. Tọmọ ẹnu bá kan ọmọ ẹ̀ báyìí, tọmọ bá fi délé, tó bá jábọ̀ báyìí, wàhálà ó dé ni. Ẹ̀ẹ́n kíní kan, ẹ̀ẹ́n kí ló tó nọmọ mi, kí ló tó ṣe kíní kan. À ẹni tó bá ní kí wọ́n má bá òun kọ́ ọmọ tòun lónìí, lásìkò táwọn ọmọ ń bẹ ní kékeré, tó bá di ọ̀la yóò padà ṣàbámọ̀. Ẹlòmíì fẹ́ kí ẹnu kan ọmọ ẹ̀ rárá ni, tó sì já ṣiṣẹ́ ni. Àìṣe ńlá ni kéèyàn ó má fẹ́ kí ẹnu ó ṣe kí ni, kẹ́nu ó kan ọmọ ẹ̀. Níbi tí tó bá ti jẹ́ pé àkíyèsí tí wọ́n ń pọmọ yẹn sí, àkíyèsí ayé àtọ̀run ni fúnra ọmọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ni kó o ṣe kí ni, kó o tẹríba fún pípe ní sákèsí tó ń pè sákèsí wọn. Ọ̀rọ̀ yẹn ni kó o gbà bẹ́ẹ̀. Ẹlòmíì fẹ́ kí wọ́n bá fi kán bá fẹnu kan ọmọ. Nínú àìṣe ńlá sì ni. Nínú àwọn àṣìṣe èyí tá à ń ṣe lára àwọn ọmọ wa tí mo fẹ́ sáré pé asákèésí ẹ̀ ká tó wá fún wa ní ìmọ̀ràn méjì mẹ́ta nípa ọ̀rọ̀ vacances ẹ̀ léyìí tí mo ti mẹ́nu kan díẹ̀ mbẹ̀, òun ni pé púpọ̀ mi ń bẹ tó yẹ pé àwọn ọmọ wa á fi wọ́n lẹ̀ tá rìnrìn àjò lọ. Ẹlòmíì fọmọ lẹ̀, ó lọ lóyìnbó, tó yá sí pé lílọ lóyìnbó ọdún 10, ọdún 15 wà lẹ́yìn odi. Ọmọ wa rí kò rí ìtọ́jú kan tó yanjú nílé. Àwọn ọmọ tí wá yẹ yàkuyà kó tó dé. Wàlá, gbogbo nǹkan tó kójọ nìyẹn tó rò pé ó kójọ, tó bá dàlùkì àwọn wàlá yóò jẹ̀ka. Àwọn ọmọ tẹ́ fílẹ̀ ńlé tẹ́ lọ lóyìnbó, àwọn ọmọ tẹ́ fílẹ̀ ńlé, bóyá ọmọ ń gbé village, bàbá ń gbé Kútọ́nù, àbọ̀mọ ń gbé Kútọ́nù lọ́dọ̀ ẹ̀gbọ́n kan, àbọ̀dọ̀ àbúrò kan, ẹ̀yìn wọ́n ń gbélu kan. Níbi tó sì fọmọ sí gbé kọ́ ọmọ máa gbéhùn, kì í ṣe ibi tó yanjú. Ọmọ dé báyìí, ó dédékudè ni. So ẹlòmíì ń bẹ tó yẹ pé yóò fọmọ lẹ́yìn ìrìn àjò láì mójútó ẹ̀kọ́ ọmọ. Èèyàn lè rìnrìn àjò tó bá wáyé, ìrìn àjò ijọ́ 2, ijọ́ 3, tó sì padà sílé. Àmọ́ o, ṣó rí àárín ìrìn àjò yẹn, máa rí i pé ọmọ yẹn wà níbi tó yanjú. Tó bá yẹ kó fẹ́ fún ọfẹ́ mọ́ ọmọ yẹn lọ sí ilé bóyá ẹ̀ǹtẹ̀nà kan tí wọ́n ń kọ́ ọmọ ní kéwú, tí wọ́n ń kọ́ ọmọ ní alukur'an, tí wọ́n sì ń kọ́ wọn ní ìwé, nítorí ilé ayé tá a wà yìí náà, èèyàn gbọ́dọ̀ mọ ìwé díẹ̀ léyìí tó lè fi ṣayé. Èèyàn gbọ́dọ̀ mójútó kéwú nìkan, ó gbọ́dọ̀ mójútó ìwé náà kó lè fi ṣayé, torí a nídìí ìwé láyé tá a wà. Èèyàn kéwú náà, ó gbọ́dọ̀ fi ìwé kún, torí pé tí ìwé bá kún, yóò jẹ́ ká lè rí ibi tá a ń lọ. Ìpèpè tá a fẹ́ pèpè sójú ọ̀nà tọ́lọ́run yóò rọrùn. Á ra àwọn èèyàn bá sọ̀rọ̀. Àwa náà ní nǹkan tá a lè fi dá sínú ìjọba, tá a lè sọ fún wọn pé báyìí lọ́lọ́run bá fẹ́, báyìí ní kẹ́ ẹ ṣe tó. Nítorí bẹ́ẹ̀, a nídìí ìwé. Bá a bá kàwé, káwọn ọmọ wa kàwé. Àwọn ọkùnrin náà ní ó mọ bímọ fáwọn ìyàwó wa lóbìnrin. Àwọn ọkùnrin náà, àwọn náà ní ó mọ kọ́ àwọn ọmọ wa lóbìnrin. Àwọn ọkùnrin náà ni wọ́n mọ̀ ṣe, ní wọ́n mọ̀ jẹ́ professor sport fáwọn ọmọ wa lóbìnrin, tó yẹ pé àwọn professor sport, àwọn ọmọbìnrin wọ́n mọ̀ wọ nǹkan títí tí kan tí àwọn professor sport ni wọ́n mọ̀ mẹ́sẹ̀ wọn.
Tẹ ó báyìí, fà á báyìí, gbélé lọ́kè, gbélé wásàlẹ̀, wọ́n sì láwọn ń ṣe sport náà ni. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, àwọn ọmọ ọkùnrin náà ni ó máa ṣe gbogbo àwọn nǹkan yẹn nígbà tá a bá jẹ́ káwọn kí àwọn ọmọ wa kan kàwé. Nítorí bẹ́ẹ̀, a nídìí ká kàwé. Ẹ̀ tá a bá kàwé, a ní sínú àwọn àyè kan léyìí tá a lè fi pe àwọn èèyàn sí sákìyèsí. A nídìí ẹ̀ bá a ṣe nídìí kéwú, bẹ́ẹ̀ náà la nídìí ìwé. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀, béèyàn bá fẹ́ wá rìnrìn àjò, ó dáa kó o fi àwọn ọmọ ẹ̀ sáàyè ibi tó yanjú. Ó fẹ́ fi wọ́n sẹ̀ǹtẹ̀ náà léyìí tí ó sì máa mójútó wọn, tí ó ní àmójútó kan. Kì í ṣe kéèyàn ọmọ rìnrìn àjò. Ó bá fẹ́ rìnrìn àjò, mójútó àwọn ọmọ kó tó rìnrìn àjò. Ẹlòmíràn bẹ rìnrìn àjò, ìbáwọ̀ kan máa pè ya ọmọ ni, ṣé ọmọ yẹn lọ léèwé, ṣé ń lọ lé kéwú? Àwọn ìyá sì nìyẹn, àwọn tí wọn àbí kọ́ ló ń ṣàánú ni. Àwọn ọmọ sọ pé abẹ́ẹ̀ ni ó lọ léèwé, ó lọ lé kéwú. Wọ́n máa gbé pamọ́ fún ẹ títí títí tí ọmọ yẹn ó fi bàjẹ́ tán. Ó wà dé ó rí i pé tọmọ ti bàjẹ́. Ọlọ́mọ bàtà àwọn ọmọ àjẹ́. Tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí àwọn àtẹ̀yìn ká ní àmójútó fún àwọn ọmọ wa léyìí tí ó lè jẹ́ kí àwọn ọmọ náà kí wọ́n wúlò fún wa. Nínú àwọn àṣìṣe èyí tí ẹlòmíì máa ń ṣe ni pé kò sí ìtò kan á fẹ́ sẹ́rí àwọn ọmọ, yóò sẹ́rí ọmọ débi pé kò ní fẹ́ kọ́ ọmọ ó jáde sáwùjọ àwọn èèyàn. Lóòótọ́ ni, tá a bá rí pé àwùjọ bàjẹ́, a gbọ́dọ̀ fà àwọn ọmọ wa lẹ̀ kí wọ́n wọnú àwùjọ tó bàjẹ́. A gbọ́dọ̀ fi àwùjọ wa lẹ̀, àwọn ọmọ wa lẹ̀ kí wọ́n wọnú àwùjọ tó tẹ̀ pé bí àwọn wọnú àwùjọ, à ń lọ́rẹ̀ẹ́, à ń ṣe kinní kan, ibẹ̀ ni wọ́n ti ń yà ìyàkuyà, ibẹ̀ ni wọ́n ti ń ya ìyàkuyà. Ṣùgbọ́n kọ́ ọmọ máa jáde sáwùjọ díẹ̀díẹ̀, kó lè mọ̀yán bá lò, kó lè mọ̀yán bá gbé, kó lè mọ̀ wà tí ń bẹ lára àwọn èèyàn lóríṣiríṣi. Ṣùgbọ́n àwọn ẹni tí ó máa wá bá ṣe òun ni kó lámójútó pé irú àwọn wò ni òun gan la fi sọ pé kódà kí ọmọ tó bí kó jẹ́ pé ó fẹ́ lọ ọ̀dọ̀ ọmọ ẹ tó àbí ọ̀dọ̀ ẹ̀gbọ́n àbábúrò ẹ̀ tó fẹ́ lọ ṣe sinmi mẹ́, tó fẹ́ ṣe vacancy mẹ́, ló jẹ́ ibi tí wọ́n bá mẹ̀sìn ni àdúgbò tí ẹni tọ̀hún ń gbé, báwo làdúgbò náà ṣe rí? So àdúgbò tíbi tí wọ́n lọ ṣe vacancy yẹn, ṣáwọn ọmọ mugbó ní bẹ́ńbẹ́ náà àbí ta ni? Ṣáwọn ọmọ sìgá, àwọn ọmọ amú sìgá ní bẹ́ńbẹ́ náà àbí ta ni? Ṣáwọn tí ń rìn hòhò ní bẹ́ńbẹ́ náà àbí ta ni? Àbáwọn tí ń dé hijab? Kí ni ẹ̀kọ́ tó fẹ́ lọ kọ́ mẹ́? Ilé tiẹ̀ nísìn tó o bá fẹ́ wo tèlé, ó ní ṣẹ́ẹ̀nì tó ń ṣí fáwọn ọmọ yẹn tí wọ́n ń wò hàn. Ṣé ṣẹ́ẹ̀nì tí wọ́n ń ṣí fáwọn ọmọ tiẹ̀ tí wọ́n ń wò lé, ṣóhun náà ni wọ́n ń ṣí níbi tí ń lọ ló fẹ́ lọ wò, àbí fíìmù míì ni ó máa lọ wò níbi tí ń lọ tí ó lọ kọ́ nǹkan míì sínú làákàyè tí ó gbé wálé? Gbogbo nǹkan yẹn ó yẹ ká ṣàkíyèsí ẹ̀ pẹ̀lú àwọn ọmọ wa léyìí tí wọ́n lọ vacancy. Nínú àṣe tí ẹlòmíì máa ń ṣe níbi à ń tọ́mọ, òun ni pé kíni? Òun ni pé yóò sẹ́rí ọmọ tayọ bó ṣe yẹ, tayọ bó ṣe yẹ. Lóòótọ́ èèyàn ń sẹ́rí ọmọ, èèyàn ń mójútó ọmọ, àmọ́ kò gbọ́dọ̀ lágbára jù. A máa fún ọmọ láǹfààní lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó gbatẹ́gùn, á fún láǹfààní lẹ́ẹ̀kọ̀ọ̀kan kóhun náà ká gbàmọ̀ràn lọ́dọ̀ tiẹ̀ náà, torí ẹlòmíì wà lọ́dọ̀ tiẹ̀ o, gbogbo nǹkan tó bá sọ báyìí ni. Tọ́mọ bá tiẹ̀ fẹ́ múràn ìmọ̀ràn kankan, pàpà àmúṣìrò báyìí, pàpà àmúṣìrò báyìí báyìí, yóò ní rárá o, tiẹ̀ náà ni ó mọ̀ rí ipò dáa lójú ẹ̀. So ó dáa, àwọn ọmọ wa náà, a lè máa jẹ́ kí wọ́n mọ̀ pé tọ̀, báwo kí lẹ́yìn náà rí sí, kí lẹ fẹ́ sí nǹkan báyìí. Nínú àwọn àṣìṣe èyí tí ọ̀pọ̀lọpọ̀ míì tá a máa ń ṣe nípa pé à ń tọ́mọ, òun nìyẹn. Ẹlòmíì yóò máa yan ọmọ ẹ̀ lódì, yóò hate ọmọ náà, yóò nínú ọmọ náà kàn máa ń bí òun nítorí pé ó hate yẹ, nítorí pé bóyá múṣílà kan, problem kan wà láàrin ìyá àtọmọ, yóò wá gbé yẹn lé ọmọ lórí, yóò máa fi abọ́mọ lò débi pé ọmọ yẹn ò ní ṣe nǹkan lójú ẹ̀ kó mà ṣe nítorí pé ìyá ẹ̀ ṣẹ̀. Ọmọ kọ́ ló ṣẹ̀ nítorí tọ́lọ́hún. Nínú àwọn àṣìṣe nìyẹn. Ọmọ kọ́ ló ṣẹ̀, yóò máa ọmọ yẹn ó lè má tètè máa sanwó iléèwé ẹ̀, àbí kó sá máa ṣe pálapàla pẹ̀lú ọmọ nítorí pé kíni? Torí pé ọmọ náà, torí pé ìyá ọmọ ṣẹ̀, khalas, ó tán. Àwọn nǹkan yìí kì í ṣe nǹkan tí ń tọ́mọ. Àwọn nǹkan yìí kì í ṣe nǹkan tí ń mójútó ọmọ. Àwọn nǹkan yìí kì í ṣe nǹkan tí ń mú àǹfààní bá kíni báyìí lọ síwájú ọmọ. Nínú àwọn àṣetẹ́lómi máa ń ṣe ni pé ìmáa bú ìyá ọmọ lójú ọmọ kì í jẹ́ kọ́mọ lẹ́kọ̀ọ́. Ìmáa bú ìyá ọmọ lójú ọmọ, ìmáa nà, ìmáa séwọ́ fún ìyá ọmọ lójú ọmọ. Ẹlòmíì gan kọ́dà yóò tún pọ̀ ọmọ ní pé lọ bá mọ́rẹ́ wá fún màmá yẹn, bá mú bàtà yẹn wá, nítorí pé ó fẹ́ bá ìyá ọmọ wí. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ àṣìṣe tó lágbára tí a gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú àwọn ọmọ wa nínú ilé, torí pé tá a bá ń ṣerú àwọn àṣìṣe báyìí, yóò jẹ́ kí á pẹ́ di ìjọmọlúàbí lára àwọn ọmọ wa, yóò jẹ́ kí àwọn ọmọ wa gan kí wọ́n má rí ọ̀la, yóò jẹ́ kí àwa náà ká má jèrè wọn, yóò sì jẹ́ kí àlùkìyámà wa gan lórí àwọn ọmọ náà kó fẹ́ ṣòro fún wa díẹ̀. Nínú nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ òbí tí wọ́n máa ń ṣe lọ́dọ̀ àwọn ọmọ ni pé òbí mi, ọmọ ẹ̀ kì í ṣẹ̀. Gbogbo àtàwọn àti wàá fẹjọ́ sùn ẹjọ́ sùn báyìí, ọmọ ẹ̀ ní máa ń jàre lọ́dọ̀ tiẹ̀ ń gbogbo nǹkan tó ń kó ṣẹlẹ̀, ọmọ ẹ̀ ló jàre.
Yóò mọ wà lẹ́yìn ọmọ ẹ̀ lọ́sàn-án, yóò mọ wà lẹ́yìn ọmọ bẹ́ẹ̀ nìkan bá sọ nǹkan kò ní fẹ́ gbà. Owó gbòògbà lòun ní ọmọ tiẹ̀ máa ń jàre, tó sì jẹ́ àwọn àṣìṣe léyìí tí ó lágbára púpọ̀. Nínú àwọn nǹkan èyí tó lè jẹ́ kọ́mọ ó kọsẹ̀ nínú ayé, àbí àwọn àkíyèsí kíní kejì léyìí tí a pè wá sí nípa àwọn ọmọ wa tó sì yẹ ká mójútó, léyìí tó lè jẹ́ kí àwọn ọmọ náà kó wúlò fún wa. Lẹ́yìn ìgbà tí a bá ti padà wá, a máa tẹ̀síwájú inshallah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi walhamdulillah wasalaatu wasalaam ala rasulillah wa ba'd. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí à ń bá bọ̀ nípa àwọn ọmọ wa nítorí vacance tí wọ́n fẹ́ lọ yìí, torí pé a nídìí ní gbogbo ọ̀nà kọ́lọ́run bọba láàánú kó sì kún wa lọ́wọ́ láti lè jẹ́ kí á jèrè àwọn ọmọ náà, torí pé àwọn nǹkan kan bẹ léyìí tí máa ń kó bá àti jèrè ọmọ. Nínú ẹ̀ òun ni àìtólẹ̀, alfakru, tó bá wà fún àwọn òbí méjèèjì. Wọ́n ní objective tó lágbára fọ́mọ, wọ́n ní hadaf tó lágbára fọ́mọ, ṣùgbọ́n wọn ò ní arrivé láti lè ṣe nǹkan wọn, láti lè obtain, láti lè mú hadaf wọn ẹ̀ ṣẹ. Nítorí pé kíni? Nítorí pé owó tí wọ́n fi ṣe kò sí lọ́wọ́ wọn. Nínú nǹkan tí máa ń kó bá wọn, òun ni kí àwọn òbí kan kú lójijì, kan ètè kú, kan fọmọ sí kékeré, máa ń mọ́mọ́ kọsẹ̀ púpọ̀. Kọ́lọ́run bàbá láàánú kó má pa wá fáwọn ọmọ wa, kó má tí mẹ́mi wa lọ báyìí. Gbogbo àtà bá lọ, kọ́lọ́run jẹ́ kí wọ́n ti dàgbà dáadáa, kó sì fáwa náà níṣẹ́ rẹ̀ ṣe, kó yé wọn, kó sì yé àwa náà lórí àlàáfíà àti ẹ̀mí gùn àti ọ̀pọ̀lọpọ̀ àìsìkì àti àlékún ìmánì tẹ̀lé tọ́lọ́hun ní kọ̀rọ̀ àti ní gbangba. Kó bá mi kó yọ̀ǹda ẹ̀ fún wa. Nínú nǹkan tí máa ń kó bá wọn ni kí òbí méjèèjì kí wọ́n fira wọn lẹ̀, àtọ́lák. Ìyẹn ni pé kó di pé ìyá ń bẹ lọ́tọ̀, bàbá ń bẹ lọ́tọ̀, léyìí tí wọn ò fẹ́ra mọ́. Èyí a máa kó bá àwọn ọmọ, mọ́ ń ba ẹ̀kọ́ ọmọ jẹ́, mọ́ ń ba ọjọ́ iwájú àwọn ọmọ jẹ́, tó sì jẹ́ problem tó lágbára. Àbí Allah kí Ọlọ́run ọba kó jẹ́ kí èdè ò yéra wọn, èdè kọ́lọ́run jẹ́ kí èdè kó máa yédè láàrin gbogbo àwa àti àwọn tí wọ́n jẹ́ àwọn ìyá wa. Ọlá àánú ọlọ́lá ìjẹ́kanṣe ọlá. Naam, ní ìtẹ̀síwájú fún àwọn ọ̀rọ̀ tí à ń bá bọ̀, ó ní pé mo fẹ́ rán ẹ létí nípa pé àsìkò tá ń lò nínú ayé ó kéré gan. Mo sì fẹ́ kó mọ̀ pé ìdẹ̀ra ní àsìkò. Kéèyàn tó mọ̀ pé èèyàn ráyè, ó ń jáde, ó ń lọ, ó ń bọ̀, ó free, kó tó mọ̀ pé ìdẹ, kó tó mọ̀ pé àánú Ọlọ́run ni. Ọlọ́run má jẹ́ arẹ́wọ̀n he. Téèyàn bá ṣe, ó bá ṣe wákàtí kan nínú ẹ̀wọ̀n, ìgbà yẹn ni ó tó bá ń bẹ nínú yàrá tó tilẹ̀kùn mọ́rí tó sùn tí ń ṣe nǹkan, kò ní rí ní problem. Àmọ́ tó bá jẹ́ nínú ẹ̀wọ̀n ni wọ́n tì í mọ́, ló bá ń ṣe ìṣẹ́jú 5 bẹ̀, ìgbà yẹn ni ó tó mọ̀ pé ìdẹ̀ra ni kóun wà nù liberté, kóun ní freedom. Wàláhì ìdẹ̀ra ni. Ó ṣe Allah sallallahu alayhi wa sallam, ó ní ni'matani maghbunun fihima kathirun minan nas. Ó ní ìdẹ̀ra méjì kan bẹ tó yá sí pé àwọn èèyàn wọ́n fọ́nú fọ́ra kó níbi ìdẹ̀ra náà, wọ́n ò mọ̀ ní ìdẹ̀ra. Nínú ẹ̀ ni òun ní kíni? As-sihha wal-faragh, àlàáfíà àti kéèyàn ó ráyè. Ṣé ẹ̀rí kọ́ ló ń fún yàn láàyè nínú àsìkò ìdẹ̀ra ni tá a gbọ́dọ̀ ṣọ́ àsìkò wa bó o la ṣe lè lò tí ó fi yanjú. Òun ni òṣìṣẹ́ Allah sallallahu alaihi wasallam ló fi sọ fún wa pé ká ṣàkíyèsí nǹkan márùn kí àwọn nǹkan márùn tó dé. Nínú ẹ̀ òun náà ní kíni? Òun náà ní àsìkò ọ̀dọ́ ọjọ́ ayé wa, ká gbìyànjú àti mójútó méjèèjì kó tó di bí pé àdógbó àbí kó tó di pé kó dé. Ọlọ́ Islam fẹ́ kí á ṣe kíni? Islam fẹ́ kí á mójútó àwọn àsìkò wa. Vacancy tá ń lọ yìí, àsìkò kan ni tí a gbọ́dọ̀ pẹ́ díẹ̀, torí pé púpọ̀ ti máa rò pé vacancy sinmi ni. Ọmọléèwé ó máa rí i pé àlọ́ àbọ̀ tí mo tẹ̀ ń ṣe lójoojúmọ́ ẹ̀ ń tẹ̀ sinmi, ẹ̀ ń tẹ̀ mórí bọ́nú hílàhílò àti kọ̀wé kíní kan, àní ẹ̀ǹtẹ̀rọ lọ́la, àní kíní kan, so yóò máa rí nírì pé òun mórí bọ́ńbẹ̀. Náà púpọ̀ àwọn òbí mi bẹ tọ́lọ́run bá fún wọn lówó, Tí wọ́n máa ń kó àwọn ọmọ wa rè, wọ́n máa ń kó àwọn ọmọ wọn rè lóyìnbó nítorí àti kìnnì, nítorí àti lè lọ ṣe vacances. Ó tọ́ ni, ẹ fẹ́ káwọn ọmọ ríran, ẹ fẹ́ kí wọ́n mọ kíní kan, àmọ́ kí ni intérêt alkiyama fún wọn níbi tẹ́ ń kó wọn lọ yẹn? Kí ni intérêt alkiyama? Nítorí pé problem tá a ní ni pé ayé yìí náà ni problem wa. Problem tá a ní nìyẹn, ayé òun ni problem wa. Tó bá jẹ́ a ní talkiyama rò ní, talkiyama máa ń bẹ lọ́pọ̀lọ́ wa ni, wàláyà àní tó bẹ́ẹ̀. Àwọn ọmọdé ń kó lọ lóyìnbó ní singbé kan lọ ṣe vacances náà, ó tọ́ ni. Dákun, kí ni intérêt alkiyama nínú òyìnbó tí ń lọ yẹn? Wàláyà kò sí intérêt alkiyama mẹ́. Au contraire, yóò pàdánù intérêt alkiyama ni nínú òyìnbó tí ń lọ yẹn. Àwọn ọmọ tẹ́ ń kó lọ yẹn, subhanallah, èmi àti ẹ àti gbàgbé pé ibi tá à ń lọ lálùkìyàmọ̀ yẹn, nǹkan tọ́lọ́hun fẹ́ bi wá léèrè ń bẹ̀ lẹ̀sìn wa àti nǹkan tọ́lọ́hun bá fún wa. Wá jẹ́ kí n sọ fún ẹ, á rí púpọ̀ nínú àwọn èèyàn tó yẹ pé wọn ò mọ ibi tí ó yẹ kí wọ́n kó àwọn ọmọ lọ láti lọ ṣe vacances. Wọn ò mọ nínú àwọn nǹkan tó lè ṣe nínú vacances, nínú àwọn nǹkan tó lè ṣe àtàwọn ààyè ibi tó lè mú àwọn ọmọ lọ lọ ṣe vacances. Mọ́ mú ọmọ lọ lóyìnbó lọ ṣe vacances, kò sí nǹkan tó fẹ́ ṣe lọ́hùn. Ní mùsùlùmí, ìwọ mùsùlùmí ni mo ń bá wí, ọ̀rọ̀ dáhùn sọ yìí ní sọ̀rọ̀ mùsùlùmí ni. Ó rí i pé gbàtà fẹ́ bẹ́ ọ̀rọ̀ àyà tá a fi wọlé ni yá ayyuhal ladhina amanu, tó mùsùlùmí lọ̀rọ̀ yóò yè, mùsùlùmí torí ẹ̀ pé òun lọ̀rọ̀ yóò yè, mùsùlùmí tí ń jórúkọ mùsùlùmí torí ẹ̀ ò pé dáadáa yìí tá à ń sọ yìí, wallahi kò ní yè. Yóò mọ ní kíni ọmọ lọ lóyìnbó, yóò ríran, yóò lajú, yóò ṣe Amẹ́ríkì, yóò ṣe kíní, kí ló fẹ́ gbà mẹ́? Sọ kan tó fẹ́ gbà mẹ́ fún. Kò sí intérêt alkiyama mẹ́ fún, wallahi. Tó bá lọ, tó bá dínà, ó bá múra gan, kò tún ní wúlò fún ẹ mọ́, kò ní wúlò fún ẹ mọ́, torí pé nǹkan tẹ́yìn rò pé ó wúlò òun ni pé ẹ kó dirun kan sí, kó mọ̀ kan níbàdí, kó la tàtú sápá, kó là sọ́rùn, òun lérò pé ó ń jẹ́ kọ́mọ wúlò. Wallahi, ó sunkún lálùkìyàmọ̀. Mo fọ́lọ́n bóra fún ẹ, tó bá ṣẹ̀mí lórí bẹ́ẹ̀ tó kú, ó sunkún lálùkìyàmọ̀, ó sunkún lálùkìyàmọ̀. Nítorí pé kíni? Torí pé ó padà rí ní rí pé Ọlọ́run ó mọ̀ pé rọ́bì rìjìhún, Ọlọ́run dá mi padà sílé ayé kí n tẹ̀ lọ ṣe gbìyànjú, kí n ṣàtúnṣe, kí n tọ́mọ yìí ṣe, kò ní bá mọ́. Àsìkò yìí náà ló lè gbọ́ wá àsìkò mójútó àwọn ọmọ yẹn ló fi lè wúlò fún ẹ. Mo rò pé àsìkò yìí ló lè gbọ́ wá sí kó mójútó àwọn ọmọ yẹn ló fi lè ṣe kíni, ló fi lè wúlò fún ẹ. Kíkọ́ àwọn ọmọ lóyìnbó kò wúlò. Kódà nínú ìlú ibi tó ń wà gan, àwọn ẹlòmíín kó ọmọ kó ní bóyá bá ṣe wà ní Kútọ́nù nísìnyí lápèjúwe, àwọn ẹlòmíín kó ọmọ kó ní Kòtónú, kó nílùú wọn nìkan lọ kó kán lọ fíléèjì, kán lọ village, kán lọ ṣe kíni, kán lọ ṣèsinmi. Tọmọ mi bá lọ village náà tó lọ ṣèsinmi náà, àsìkò sinmi ẹ máa ń ṣe déédéé àsìkò ọdún eégún, àsìkò ọdún orò. Àsìkò sinmi ẹ máa ń ṣe déédéé àsìkò ọdún eégún, àsìkò ọdún orò. Eégún àtorò lọmọ ó bá wọn ṣe títí yóò fi wálé. Yóò máa bá wọn káàkiri ìgbàlẹ̀, yóò máa bá wọn káàkiri, yóò máa bá wọn ṣòro káàkiri títí ọmọ fi padà wá sí gbòǹfẹ́ padà bẹ̀ẹ́ kọ́. Kò wá ní rí nǹkan rẹ̀ mú wá dání, kò wá ní rí nǹkan rẹ̀ mú wá, wá ní nǹkan rẹ̀ mú wá. Vacances náà yóò wá fi ṣèranù tí gbogbo ọ lọ bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, àwọn ààyè tá a lè ṣe vacances, àwọn ààyè tó lè ṣe vacances ni, ṣọ́ nǹkan mẹ́ta lára ààyè tó fẹ́ mọ́mọ́ lọ. Àkọ́kọ́ mbẹ̀, ṣọ́ pé ibi tó fẹ́ mọ́mọ́ lọ́hùn, irú ẹ̀sìn wo ni wọ́n ń ṣe mbẹ̀, ó dà kọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, agbègbè ibi tí irú ẹ̀sìn wọn ni wọ́n ń ṣe lákọ̀ọ́kọ́, àti pé báwo ni wọ́n ṣe, mùsùlùmí ni wọ́n lóòótọ́, ṣé mùsùlùmí wọ́n yanjú, báwo ni mùsùlùmí wọn, ṣé mùsùlùmí tó délẹ̀ dáadáa ni, ṣé mùsùlùmí tó yanjú ni tí ń kírun, ṣé mùsùlùmí tí ò ní máa tan fíìmù tí ò wúlò fáwọn ọmọ nínú ilé ni, ṣé mùsùlùmí tí ò ní máa sọ pé wá ṣe vacances ní kọ́ pé fíìmù tí ò wúlò náà máa tàn fún wọn nínú ilé, ṣé irú bí àgbègbè ibi tí wọ́n ń gbé, àdúgbò náà, irú àdúgbò wo ni, ṣọ́ yẹn náà kó tó mọ́mọ́ lọ bí vacances kan. Ẹlẹ́kẹta, sọ pé ibi tí ń lọ yẹn, ṣé yóò rí ẹ̀kọ́ tọlọ́run ọba kọ́ mbẹ̀? Torí problem yìí nísìn, àkọ́kọ́ ni pé samedi dimanche táwọn ọmọ fi ń lọ lé kéwú, ẹ ti kọ́kọ́ gbà yùn, ẹ ti gbà á, nítorí bẹ́ẹ̀ ṣe gbà á nì. Ẹni samedi wọ́n fẹ́ ṣe tíìdì, ẹni dimanche wọ́n fẹ́ fọṣọ léèwé, lọ́ba tán lẹ́gbàá lọ́wọ́ wọn. Samedi wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ ṣe tíìdì, dimanche wọ́n fẹ́ fọṣọ léèwé, lẹ́wà gba méjèèjì. Àwọn afáàná sì gbà kádà, ìgbà tí wọ́n bá rí wọn náà ni wọ́n tó mọ̀ pé wọ́n dé. Ṣùgbọ́n o, wàláì, òun ló wúlò fún wọn lálùkìyámà, òun ló fẹ́ wúlò fún wọn. Ṣé ó rí ìwé tán kà yẹn tí wọn ò bá mọ̀ ẹ́ ṣe ìwé òun gan yóò tukọ̀ wọn lọ ní ìyá ọlọ́ni. Ayé ni ìwé mọ̀, ayé ló mọ̀ àfa, ayé ló mọ̀.
Ẹ jẹ́ ká mójútó alkiyama àwọn ọmọ wa. Ayé wọn là ń mójútó. A mójútó alkiyama, dábàá mójútó alkiyama ni alukur'ani wọn bó ló ṣe lè yanjú. Kí ló fẹ́, kí ni kí lọ́mọ fẹ́ gbà nù ìtàn George Bush kan, ìtàn ẹnìkan kan tí ó wúlò láyé, tí ó wúlò láyé, tó yẹ pé ẹnìkan tí kò wúlò láyé, ìtàn histoire o, wọn ní ẹnìkan ṣe kíní kan, ẹnìkan jókòó, ẹnìkan dìde. Kí ni pọ́blẹ́mù tiẹ̀ pẹ̀lú yẹn? Lóòótọ́ wọ́n ń kọ́ náà, wọ́n ń kọ́ nítorí pé a fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ tán ẹnìkan, àmọ́ kò wúlò. Èyí tó jẹ́ ìtàn tí wọ́n gbọ́dọ̀ mọ̀, tí wọn ò gbọ́dọ̀ mọ̀ mọ̀, òun náà ni ìtàn kíni? Ìtàn àwọn òjíṣẹ́ Ọlọ́run. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó kọjá, wọ́n gbọ́dọ̀ mọ ìtàn àwọn ànábì Ọlọ́run tó ti lọ. Àmẹ́mi ni àwọn pálapàla, àwọn ìtàn àwọn kan tí ó wúlò, kò sáǹfààní bẹ́ẹ̀. Wá jẹ́ kí n sọ fún ẹ, láàrin èmi àti ẹ, nǹkan tó fẹ́ wúlò fún àwọn ọmọ wa lálùkìyàmọ̀, bí mo ṣe sọ, òun ni kẹ́ ká tọ́jú àlùkìyàmọ̀ wa, ká mójútó fún wọn, ká bàa lè jèrè wọn, ká bàa lè wúlò fún wa. Wa ilá wàlá yà ṣàbàmọ̀. Ibi tá a fẹ́ wá mọ́ lọ yìí, lẹ́yìn tá a wo ẹ̀sìn wọn pé ṣé wọ́n mójútó, ṣé ìṣe mùsùlùmí orúkọ, tá a wò pé agbègbè wọn irú báwo ni, ṣébi tí wọ́n rẹ̀ kọ́ tọ́lọ́hún kọ́ ni, ṣébi tí wọ́n rẹ̀ kọ́ Al-Qur'an kan, torí pé ó ti fẹ́ ya ẹni sìkẹ́ tó ní kúrò vacancy ya, torí pé kí wọ́n bá gbàgbé ìwé kẹ̀kẹ́ kúrò vacancy ya. Inú ìsinmi náà ẹ tún gbẹ mẹ́tẹ̀ẹ̀tì fún wọn àkọ́ gbogbo yẹn náà kò léwọ̀, ó dáa náà, ẹ fi ń jẹ́ kí wọ́n gbàgbé nǹkan náà ṣe kí ni nǹkan tí wọ́n ń kọ́ ni náà. Àmọ́ ẹ tó prógámù yẹn kó má kọ́ dí àti kẹ́kọ̀ọ́ tọ́lọ́hún tí ń ṣe Al-Qur'an, ẹ tó kó má kọ́ dí àti kẹ́kọ̀ọ́ Ọlọ́run tí ń ṣe Al-Qur'an nínú vacancy. Ọmọ tí ò tí mọ Qur'an, ẹ jẹ́ kó foṣù 2 yìí kó fi máa rà fi kó fi mọ Qur'an yìí ká. Ẹ jẹ́ kó foṣù 2 máa mọ̀. Ọmọ tí ò tí mọ, tí ò mọ nǹkan kan pa ẹ jẹ́ kó foṣù 2 yìí kó fi mọ̀. Kí n wá sọ fún yín, ṣe rí, ń padà máa wá sọ̀rọ̀ lórí kíni, lórí pé Al-Qur'an ta ní kọ́ ọmọ wa kà yìí, ṣé o fẹ́ fi wé ìwé tayé ni? Kò jọra wọn àfà, kò jọra wọn, nítorí pé ikú ló fẹ́ fi wó oorun yẹn. Nǹkan méjì tí ò jọra wọn, ó ti yẹ, nǹkan méjì tí ò jọra wọn ló fẹ́ fi wéra wọn. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mójútó ẹ̀kọ́ àwọn ọmọ wa nínú ìsinmi tí wọ́n fẹ́ lọ yìí. Kò léèwọ̀ kí àwọn ọmọ wa nínú ìsinmi kí wọ́n ṣàbẹ̀wò sáwọn ibi tó yẹ kí wọ́n mọ̀, bóyá àwọn ààyè tó jẹ́ àwọn ààyè stóà kan tí wọ́n mọ̀, ká wojọ́ kan ká fi gbé wọn lọ, bóyá àwọn pé kán lọ kí àwọn fàmíì kan, ká wojọ́ kan ká fi gbé wọn lọ, bóyá kí wọ́n lọ ṣá ala kulli hal, bóyá àwọn àfa kan tí wọ́n yẹ kí wọ́n mọ̀ láwùjọ, ká gbé wọn lọ, kán lọ mọ̀ bẹ́ẹ̀, kí wọ́n béèrè ẹ̀kọ́, kán lọ́dọ̀ àwọn grandpapa wọn, kí wọ́n gbàmọ̀ràn, kí wọ́n lọ mọ̀ wọ́n bí wọ́n bá ti mọ̀ wọ́n tẹ́lẹ̀. Tó ká wojọ́ kan, ijọ́ 2, ijọ́ 3, káwọn ọmọ wa fi ṣàwọn nǹkan yìí. Kò láìfi, kò burú, kò léèwọ̀, ó ń bẹnú ẹ̀sìn. Kán wojọ́ 2, ijọ́ 3, kán fi ṣe ìdánláyà, kán ṣe sport, kán ṣe kinní kan, kán ṣe fa, kán báwọn náà ń pè náà, kí wọ́n tẹ́ ara wọn lọ́rùn níbi kíni láàrin ijọ́ 2 sí 3, níbi à ń lọ, báwọn náà ń pè, à ń lọ wo eré kan bì kan, lérè bóyá wọ́n ń gbá bọ́ọ̀lù kan àbí gbogbo àwọn nǹkan yìí náà kì í ṣe nǹkan tó léèwọ̀ nú ẹ̀sìn. Ṣùgbọ́n o, kó jẹ́ nínú vacancy wọ́n fẹ́ lò, kó jẹ́ 5% nínú ọjọ́ tí wọ́n fẹ́ lò nínú vacancy nìkan fi ṣe yùn. 5% nínú ọjọ́ tí wọ́n fẹ́ lò nínú vacancy òun nìkan fi ṣe gbogbo pé à ń lọ kínú, a fẹ́ lọ bẹ nìkan wà, a fẹ́ ṣe kíní kan, gbogbo yẹn náà kó má ju 5% lọ nínú vacancy léyìí tí wọ́n fẹ́ lò. Èyí tó kù kí wọ́n fi mójútó ẹ̀kọ́ tọlọ́hun tí ń ṣe ẹ̀kọ́ Al-Qur'an, kí wọ́n fi mójútó ẹ̀kọ́ tọlọ́hun ní ṣe ẹ̀kọ́ Al-Qur'an. Nínú àwọn àṣìṣe èyí tí púpọ̀ máa ń ṣe, kẹ́ gbogbo wa sì mọ̀ pé ìsinmi ó láǹfààní tiẹ̀ náà, torí tá a bá ní kéèyàn lọ sinmi, ó láǹfààní, bó ṣe láǹfààní tó ló tún láwọn àbúrò tiẹ̀ náà. Nínú àwọn àǹfààní tí ń bẹ fún ìsinmi, òun ni pé yóò jẹ́ kí téèyàn bá sinmi, làákàyè ó tutù. Ṣe mọ̀ bí wọ́n ṣe ń kọ̀wé, wọ́n lọlé lójoojúmọ́, ọpọlọ ń gbóná, ìjọ kan ṣe pàlí, ìjọ wọ́n ráyè gbélé nínú ìsinmi ẹ̀, wọ́n tẹ̀tẹ̀ àwọn pàlí tí ń bẹ lára wọn, wọ́n lo àwọn báwọn náà ń pè typhoid kọ̀ọ̀kan tí máa ń bẹ ńbẹ̀, àbí èmi ní malaria tí máa ń bẹ lára wọn, wọ́n sáré pé àwọn wòra àwọn sàn, wọ́n tẹ̀tẹ̀ ara wọn, wọ́n láǹfààní nínú ìsinmi ẹ̀ láti jẹ́ kí làákàyè ó tutù, kí wọ́n sinmi, wọ́n sùn díẹ̀, wọ́n sinmi. Ìgbà yẹn ara náà ó tún lè jí, tó èèyàn bá sinmi kó tó máa báṣẹ́ lọ, ara máa ń jí, máa ń jẹ́ kí ara kó yá ṣiṣẹ́ dáadáa. So nínú ìsinmi tó máa ń jẹ́ kí làákàyè ó tutù, máa ń jẹ́ kí làákàyè ó pé, máa ń jẹ́ kórí ó pé, máa ń jẹ́ ká ó balẹ̀, tó máa ń jẹ́ kí èèyàn ó ráàyè. Lápèjú ẹni tí ìṣọmọléèwé nísìn tó jẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba, Tí wọ́n ń ṣọmọléèwé, àwọn náà nídìí àkíyèsí wọn náà tó yẹ ká sọ fún wọn, torí pé ẹ rí bọ̀n ẹni tí ń ṣọmọléèwé, ẹ rí pé tóun náà bá tó bá sinmi, àsìkò sinmi ẹ yóò ráyè àwọn ìyàwó, yóò ráyè àwọn ọmọ. Ó lè jẹ́ ojoojúmọ́ tó bá ti lọ bí iṣẹ́ láàárọ̀, 18 ní wálé, tó bá lọ bí iṣẹ́ láàárọ̀, 18 ní wálé, yóò ti rẹ̀ ẹ́, kì í ráyè ìyàwó àtọmọ kan lẹ́yìn dimanche. Dimanche náà pàápàá, ó lè jẹ́ yóò tún máa fi pépárẹ́ nǹkan tó fẹ́ ṣe, tó fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe nílẹ̀ ndí ni, so kì í fi bẹ́ẹ̀ ráyè. So àmọ́ nù sinmi yẹn, yóò ráyè ìyàwó, yóò ráyè ọmọ, wọn jọ gbélé ijọ́ 2, ijọ́ 3, wọn ráyè, yóò gbàtẹ́gùn àwọn ọmọ, àwọn ọmọ náà ó gbàtẹ́gùn tiẹ̀ náà. Tó gbogbo àwọn sinmi, ìsinmi láwọn àǹfààní yẹn. So àwa náà tá à ń ṣiṣẹ́ mi, tá ì ṣe àwọn ọmọléèwé, tá à ń ṣiṣẹ́ mi, ńgbà tá a bá fẹ́ ṣèsinmi, àsìkò sinmi òun, gbogbo wa náà la ní ìdí àti mọ lẹ́tà Ọlọ́run tí ń ṣe Alukur'an. Ẹ súnmọ́ àwọn afá kan kọ́ yín kéwú lẹ́yìn mùsùlùmí, ẹ súnmọ́, ẹ mọ Kur'an kà. Ẹ kó jẹ́ àwọn àsìkò yẹn, àsìkò tó yẹ pé kó má jẹ́ àsìkò pé ẹ fi máa ṣe fàájì káàkiri rárá, kì í ṣe àsìkò fàájì, àsìkò tẹ́ ẹ fi tún tẹ́ fi dẹrù, fi kún ẹrù tẹ́ ẹ fẹ́ lọ tú níwájú Ọlọ́run ni òun ní àsìkò vacancy, tẹ́ fi di ẹrù, tẹ́ fi di ẹrù tí ó kún dáadáa nítorí ẹrù tẹ́ fẹ́ lọ ṣe kíni, tẹ́ fẹ́ lọ tú níwájú Ọlọ́run ni. Láì sí èméjì náà ni pé ìsinmi, téèyàn bá ṣe ìsinmi, máa ń fún yàn ní akin, máa ń fún yàn ní àlékún nínú àlàáfíà, ó sì máa ń jẹ́ kéèyàn ó tún ronú púpọ̀ pé kí ló tún kàn tí mo fẹ́ ṣe, nítorí níbi ìsinmi èèyàn ó máa ronú pé kí ló kàn tí mo fẹ́ ṣe. Ṣùgbọ́n nínú aburú tí ń bẹ nù ìsinmi tó bá pọ̀ jù, òun ni pé yóò lè mú èèyàn máa gbàgbé àwọn ẹ̀kọ́ téèyàn ti kọ́, èèyàn ó gbàgbé ẹ̀. Ìgbà míì wà tó yẹ pé máa ń sọ̀yàn dọ̀lẹ, tí sì ń bá pọ̀, ìgbà míì yóò sọ̀yàn dọ̀lẹ, ìgbà míì yóò jẹ́ kéèyàn máa sanra. Béèyàn bá ń sinmi jù, yóò máa sanra sódì ni, débi pé àti wá máa ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kò ní fẹ́ ṣe máa rà, ò ní fẹ́ máa gbé mọ́ dáadáa. Nítorí bẹ́ẹ̀, ìsinmi láǹfààní tí ò sí èméjì náà, ìpò láǹfààní. Nínú ìsinmi yìí náà, á wo àwọn àsìkò kan bẹ̀ tá a fi máa ṣe kíni, tá a fi máa sinmi. Ṣùgbọ́n àwọn àsìkò tá a fi máa sinmi yẹn, àwọn àṣìṣe kan wà ń bẹ̀ tó yẹ kí n sáré tún pè wá sákèsí ẹ̀. Nínú ẹ̀, òun ni kíni? Òun náà ni pé kó jẹ́ pé púpọ̀ àsìkò wa iwájú tèlé láti máa lò. Tó wáyé lómi inú ìsinmi, wọ́n máa wò, wọ́n lè wo tèlé minal fajr ila al-asr takriban, tí wọ́n agbára ni wọ́n fi máa dìde kí àyílà àtàlásà yìí. Tí wọ́n bá ti kó lásùbà àti wọ́n jẹun tán báyìí, tán báyìí tán tèlé báyìí, ó di asiri, ó di mọ́gírìbì, ó di ìṣáì, agbára ni wọ́n fi dìde náà fi máa kírun. Tí wọ́n bá fẹ́ dìde kírun náà, ó lè jásò tán wọn nǹkan lọ́wọ́ ni wọ́n wà nífẹ̀ẹ́ lọ mọ́sásí, wọ́n wà sáré kírun, wọ́n tún ẹlòmíì gan òtẹ̀ á ní kí yóò máa pàápọ̀ lálẹ́, nítorí pé kíni, yóò máa lo gbogbo ìgbésí ayé ẹ̀ níwájú tèlé, nítorí pé òun ń ṣẹ̀sìnmi lọ́wọ́. Àbí gbogbo ìgbésí ayé àwọn ọmọ kó jẹ́ pé kàtónù àbí kí là ń pè àwọn kíní kàtónù àti àwọn kíní àwọn bèbí wọn dá máa ń tàn fáwọn ọmọ nù tẹ́lẹ̀ yẹn, so òun làwọn ọmọ máa wò ní gbogbo gbà, ní gbogbo gbà, ní gbogbo gbà ní tẹ́lẹ̀ ni wọ́n máa gbé. Eléyìí kò sóore ńbẹ̀. Kí ló dé tẹ̀ ń gba mẹ́tìtìdì fáwọn ọmọ, tẹ́ ẹ̀ lè gba àfáà ètìdì fáwọn ọmọ yín gan, kí wọ́n kọ́ ọmọ yín lọ́kùnrin, kí wọ́n kọ́ ọmọ yín lẹ́sìn, kí wọ́n kọ́ ọmọ yín lọ́kùnrin, kí wọ́n kọ́ ọmọ yín ní báwo ni àwọn ọmọ ṣe ní wọ́n ṣe ṣe kínní. Wọ́n bá fẹ́ sọ wọ́n ní torí pé táwọn bá gba àwọn àfáà, àwọn bá gba àwọn àfáà lọ lé mi, kí wọ́n kọ́ àwọn ọmọ, àwọn àfáà máa ń fẹ́ àwọn ọmọ. Àwọn pòfẹ́sẹ̀ yín wọn ò fẹ́ àwọn ọmọ yín. Àwọn pòfẹ́sẹ̀ wọn tẹ́ ń gba, wọn ò fẹ́ wọn. Ẹ dákun, nítorí tọlọ́hun, nítorí tọlọ́hun, ẹni tá a fẹ́ gbà ní ká wò pé irú ta ni ó ti yé. So àwọn ọmọ wa, a nídìí pé ká bá wọn ṣọ́ àsìkò wọn kí wọ́n bá lò ó lòkulò. Tọ́ ẹlòmíín bẹ tó yẹ pé púpọ̀ àsìkò ẹ̀ yóò máa lò ó, àmọ́ mọ̀ tẹlifíṣọ̀n yóò máa lò ó, yóò máa lò ó, bá wo tẹlẹ kan tán, bá wo fíìmù kan tán, yóò máa wo fíìmù. Gbogbo prógámù àwọn fíìmù tí ń bẹ́nu tẹlẹ ní ń bẹ lọ́pọlọ àwọn ọmọ yìí. Ṣé yẹn ni yẹn nìkan rẹ̀? Kọ́dà àwọn ọmọ mi wà, wọ́n máa ń fi pọ̀táàbù sí, wọ́n máa fi pọ̀táàbù sí rèvéyì, wọ́n máa ń fi pọ̀táàbù sí rèvéyì náà ni kíní tí a máa ń fi pọ̀táàbù sí ti ń dùn. So wọ́n máa ń fi pọ̀táàbù sí àlámù hàn, wọ́n máa ń fi pọ̀táàbù sí àlámù léyìí tí wọ́n fi ń retí pé tó yẹ pé aláàmù programu fíìmù ni o. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ fíìmù kan ní 21h, wọ́n fi tó programu sí i. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ fíìmù kan ní 13h, wọ́n ti fi aláàmù sí i. Tó yẹ pé tẹ̀lé báyìí Dubai, wọ́n lọ rí tẹ̀lé, wọ́n lọ tán tẹ̀lé nìyẹn. Ṣé yẹn wà ilé ayé gidi? Ìyẹn wà ilé ayé gidi? Ẹ wá wo ẹ̀kọ́ tó ń kọ́ mẹ́rin kó, ẹ wá wo nǹkan tó ń wò mẹ́rin, kì í ṣe nǹkan tó yanjú, kì í ṣe nǹkan tó yan. Gbogbo àwọn fèyítọ́n tí ń bẹ lórí tẹ̀lé yìí pátá àti program tó máa ń ṣe kọ̀ọ̀kan làwọn ọmọ yín mọ̀. Àwọn ṣẹ́ẹ̀nì tí wọ́n ti ń ṣe tọ́lọ́hún gangan, ọmọ program kankan bẹ̀. Ilá mẹ́ta. Torí bẹ́ẹ̀, nínú àwọn aburú àbí àwọn ṣe tí máa ń bẹ nínú vacancy wọn, wọn ní pẹ́lú mi ń bẹ tó yẹ pé wọ́n á máa fi ìsinmi àyìn gbogbo ìsinmi wọn tẹ̀lé ni wọ́n fi máa wò. Nínú àṣẹ tí wọ́n ń bẹ ní pẹ́lú mi, oorun ni wọ́n máa sùn.
Tó bá sùn láàárọ̀ ó dalẹ́, tó bá sùn láàárọ̀ ó dalẹ́, tó bá sùn bó ṣe mọ sọ̀sán ní òmò sọ̀rọ̀ nítorí kíni? Ó ti láyé pé wọ́n lóògùn kú fún ẹ. So ẹlòmíì wà oorun ní ọmọ mi yóò mọ sùn, ẹ má jí inú sinmi náà wà, ẹ má fẹ́, ẹ má dààmú ọmọ yẹn, ẹ jẹ́ kó mọ sùn, ẹ jẹ́ kó ṣe kíní kan. Ah, kọ́dà bí àfa kan wọ́n bá tẹ àsìkò oorun bá dé gan, wọ́n nìkan mọ̀ jí tó yín sùn lọ́wọ́, ó bá ti jí yóò mọ kírun. Ẹ ò ń ṣe rẹ̀, ó fẹ́ jẹ́ kó ọmọ mọ̀ pé básìkò oorun bá tó a mọ́ dìde ni. So kò gbọ́dọ̀ jẹ́ gbogbo ògbésí ìsinmi oorun ni kọ́ ọmọ ó fi mọ̀ sùn, èèwọ̀ ni. Ṣó tiẹ̀? So ẹ bákan náà, nínú àwọn àṣẹ tí mẹ́mbẹ̀ ni pé tí àwọn ọmọ bá ti gbà sí mi, normalement òun ni pé kí á ní emploi du temps fún wọn, wọ́n ní sinmi nínú emploi du temps yẹn, sinmi yóò wà ń bẹ̀, ká ní emploi du temps fún wọn pé hàn lẹ́yìn àsùbá o, ẹ mọ̀ ṣe àfikàr, hàn lẹ́yìn tẹ́ bá parí àfikàr tán, ẹ ka Kùránì yín títí lọ di aago 7:30, tó bá di bí aago 7:30 nkankan sí 8, ẹ kó mbẹ, ẹ lọ múra lé kéwú, ẹ wẹ̀, wọ́n gbọ́ ara wọn ṣe kíní kan, wọ́n múra lé kéwú. Àwọn bá múra lé kéwú, wọ́n bá ti lé kéwú, ẹ tó programme fún wọn. Wọ́n bá tó ẹ bá múra lé kéwú, gbà yẹn tí bá ń di lẹ́yìn wọ́n bá dé láyìlá, wọ́n sùn. Tí wọ́n bá jẹun ọ̀sán tán, wọ́n sùn lẹ́yìn àyílà ìlà asiri. Tí wọ́n bá jí lẹ́yìn asiri, wọ́n kírun. Tí wọ́n bá kírun tán kankan, ìgbà yẹn tí wọ́n bá ní ètìtì kan tí wọ́n fẹ́ ṣe ní kòtẹ́ ìwé, wọ́n ṣe yún náà. Tó bá ń dalẹ́ kan tó lọ sùn lẹ́yìn ìṣáyè, wọ́n tún gbé Kùránì wọn, wọ́n yẹ̀ wò, wọ́n wo nǹkan, wọ́n yẹ̀ wò, wọ́n ṣe mùrọ́jà kìnnì kan, wọ́n ṣàtìkár, gbogbo wọn gbọ́ àbí tí wọ́n fẹ́ sùn, wọ́n lọ sùn lọ. Àtọ̀n emploi du temps fáwọn ọmọ ni wọ́n fi lè láǹfààní àti lè jẹ́ kí wọ́n wúlò fún wa. Nínú àwọn àṣìṣe èyí tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe nínú ìsinmi, òun ni pé gbogbo ìgbésí ayé ẹ̀ oúnjẹ ni, pé nínú ìsinmi la wà, kí la fẹ́ jẹ lónìí, kí la fẹ́ jẹ lọ́la, kí la fẹ́ jẹ lọ́túnla, kí la fẹ́ jẹ ńjọ́ mẹ́rin ayé, kí la kíní kan ká oúnjẹ sílé torí nínú ìsinmi la. Ìyẹn ni problem tí ọ̀pọ̀lọpọ̀ máa ń lé kiri nínú ìsinmi. Nínú ìsinmi, nínú àwọn àṣe yìí tẹ́lómi máa ń sábà ṣe, òun ni kíni? Òun ni pé àsìkò yẹn lẹ́lòmíì àfi máa wá àwọn nǹkan ẹ̀ṣẹ̀ káàkiri. Bóyá wọ́n fẹ́ lọ́dọ̀ babaláwo kan léyìí tí ó wà níbì kan tí wọ́n ti ń wá àti dé dọ́dọ̀ ẹ̀, àbí wọ́n fẹ́ lọ kíní kan wá iṣẹ́ lẹ́nu nínú ìsinmi ní ọ̀pọ̀lọpọ̀ kan tó yẹ àsìkò ìsinmi nísìnyí, òun náà àsìkò tí ọ̀pọ̀lọpọ̀ tí àwọn màá ṣe oríṣiríṣi yóò máa wà ibẹ̀ lẹ́nu mi, ọmọ mi ò máa gbà káàkiri. Àsìkò yìí lásìkò tí wọ́n ń ṣọdún eégún, àsìkò yìí lásìkò tí wọ́n ń ṣọdún orò, àsìkò yìí lásìkò tí wọ́n máa ṣe oríṣiríṣi nǹkan làwọn èèyàn máa organize lásìkò yìí. So ṣé àwọn nǹkan tó lè tọ́jú àlùkìyámọ̀ fún ọmọ ni? Tó bá jẹ́ nǹkan tó lè tọ́jú àlùkìyámọ̀ fún ọmọ ni, fẹ́fẹ́ ẹ jẹ́ kí wọ́n lọ bẹ̀. Àwọn bá yín pé nǹkan tí ò tọ́jú àlùkìyámọ̀ ẹ̀, tó já sí pé nǹkan tó lè kó bá àlùkìyámọ̀ ẹ̀ ní ọ̀rọ̀ yẹn ni kẹ́ ẹ lé àwọn ọmọ bẹ̀ o, ọ̀rọ̀ yẹn ni kẹ́ ẹ lé àwọn ọmọ bẹ̀. Mùsùlùmí mùsùlùmí òwò ni à ń bá wí, àbẹ́lòmí wí tí ìbá ṣe, torí pé ẹni tọ́rọ̀ wa lè yé, bí mo ṣe sọ, wàlẹ́ àwọn ni mùsùlùmí. Ẹlòmíì wàlẹ́ ọ̀rọ̀ wa ò lè yé, ọ̀rọ̀ wa ò lè yé ẹlòmíì illa almuslim almu'min. Ẹni tọ́rọ̀ wa lè yé òun náà ni mùsùlùmí àti mùmìnì. Nínú àwọn àṣìṣe èyí tí àwọn ẹlòmíì máa ń ṣe ní àwọn àsìkò yìí, òun ni pé àwọn ọmọ wa tó bá dàsìkò sinmi, ẹlòmíì ó wà bá wa pé bóyá ọmọ mi àbí ọmọ mi kíní kan wọ́n fẹ́ lọ vacancy bí kan, bóyá kájọ kánjọ lọ. Ó wàá fa àwọn ọmọ ẹ ní àwọn ọmọ ẹlòmíì nítorí pé kán lọ ṣe vacancy bẹ́ẹ̀. Ilé kí ó tá a bá fẹ́ àfọmọ sí níparí, bá a ṣe ní kẹ́ ẹ fọmọ sí ilé kí ó tóun wo lè kí ó tó yẹ kó fọmọ sí, torí pé àwọn ilé kí ó mi nǹkan bẹ̀ tó yẹ pé wàláhì wọ́n máa ń bá àwọn ọmọ jẹ ni. Nítorí problem tá a ní ni pé ẹlòmíì náà tí ò tí yẹ kó, ẹlòmíì tó yẹ pé tó yẹ kó wà lé kéwú tí ń lọ dá lé kéwú lẹ̀. Ẹlòmíì ń bẹ tó yẹ pé ilé kéwú ló yẹ kóun náà wà kó jókòó pẹ̀lú àwọn ọmọ kan máa kọ́ gbogbo wọn pọ̀, òun náà ó lọ dá lé kéwú lẹ̀, yóò máa wá dunnú, yóò máa ṣe kíní. Torí bẹ́ẹ̀ ilé kéwú tá a bá fẹ́ fa àwọn ọmọ sí kó jẹ́ ilé kéwú tó yanjú, torí pé púpọ̀ àwọn ọmọ tí ṣe rí ká kọ́ ọmọ ní kékèké yẹn, ibẹ̀ yẹn ló burú jù. Tọ́mọ bá ti kẹ́kọ̀ọ́ ní kékeré tó ti di pé bóyá wọ́n ti ba ahọ́n ẹ̀ jẹ́, nǹkan tí ibi tí ò yẹ kí wọ́n fún bí ó ṣe yẹ kó pe nǹkan ní ti ń pè, tọmọ náà bá padà dàgbà kì í ṣeé ṣe mọ́. Ojú lẹ fi máa ń pọ́n àwọn àǹfààní tí wọ́n fẹ́ padà kọ́ àwọn ọmọ yẹn tó bá yá, tó bá yẹ pé wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́. Káwo lè kí ó tí yá fi àwọn ọmọ sí lásìkò vacancy, kó má jẹ́ àwọn ilé kí ó alásàlátù, kó má jẹ́ àwọn ilé kí ó alásàlátù, kó má jẹ́ èyí tá à ń sọ yìí nísìnyí kò lè yí ọ̀pọ̀lọpọ̀. Bàbá sọ yóò ní ẹ̀ kí ni ẹ máa ń jẹ́ sàlátù mẹ́rin naam, àsàlátù àpá sàlátù ò dáa, àmọ́ bí wọ́n ṣe ń ṣe ni ò dáa. Ọ̀rọ̀ yẹn ni kéèyàn sàlátù fànàbì. Láàrin ìgbà tí mo ń sọ̀rọ̀ yìí, mo ti ṣàsàlátù fànàbì dáadáa, mo ti sọ sallallahu alaihi wasallam, mo sì bẹ̀rẹ̀, mo sì ṣe àsàlátù wassalamu ala rasulillah. So ìdá àsàlátù àwọn gbogbo aláṣẹ sàlátù, kò sẹ́ni tó ṣe sàlátù Lónìí tílẹ̀ mẹ́yà ti ṣe àìmọye àsàlátù tó ipa àti kírun àti ka sàlátù Ibrahimiyya nínú àtàyà àgbẹ̀yìn tó àti ṣe àsàlátù fún anabi Muhammad sallallahu alayhi wa sallam tó gbọ́ àlà ń ṣe àsàlátù fún anabi sallallahu alayhi wa sallam. Àpá àsàlátù ò dá wọ́n jẹ́ àlekè wá àsàlátù kó bá jẹ́ àwọn lékè onílù, wọ́n jẹ́ àwọn lékè onílù tó yẹ pé wọ́n kàn bá ìgbàgbọ́ àwọn ọmọ yín wọ́n bàjẹ́ ni. Àwọn lékè onílù tó yẹ pé àwọn ọmọ ilé ké oníwákà tó yẹ pé wákà náà lọ dá lékè wákà làwọn ọmọ lọ dá orin ṣá làwọn ọmọ mọ̀kún láàárọ̀ ṣúlẹ̀ orin náà mọ̀kún. Ẹ ní wo orí àwọn ọmọ kẹ́ẹ̀tẹ̀ bá báyà kí n pè aṣọ́là wáhìr nìkan nínú ẹ̀, báyà kí là ń pè àwọn sówàrì kéékèèké yẹn, báyà gàdọ́ bẹ́ẹ̀ láti alámtàrà kẹ́fà lọ́lẹ̀, ẹ lè bá lórí ọmọ mi. Ọmọ mi ò lè ka sọ́ọ̀tì fatia kó kà á lọ alámtàrà kẹfà sọ́ọ̀ 10 àgbẹ̀yẹn kó kà á kó yanjú. Ó ti yé àwọn 10 ọwọ́ gbẹ̀yìn ti tinú Kùránì yẹn, ọmọ mi ò lè ka kó yanjú. So tó bá ti rí bẹ́ẹ̀, orin náà mọ̀ kun ẹ máa dá wákà lè kéwú, máa ṣàṣàlátù, máa ṣe wọ́n máa sọ pé bóyá àwọn ń kọ́ àwọn ọmọ ní kéwú. So ilé kéwú tí ẹ bá fẹ́ mú àwọn ọmọ lọ́nà, kó jẹ́ ilé kéwú tí ó yanjú, kó jẹ́ ilé kéwú tí ó yanjú. So nǹkan míì sì wà tí wọ́n mọ̀ wò kó yanjú tó yẹ pé wọ́n mọ̀ kan, wọ́n ti rí pé bọ̀ àfáà yìí ẹnu ẹ dùn, kì í ṣe ẹnu dúdùn ń pa àfáà yìí, mo máa ń gbádùn wá sí ẹnu ẹ dùn, kì í ṣe yẹn ní nǹkan tá à ń fẹ́ lára ọmọ òun. Táwọn ẹlòmíín wà tẹnu wọn dùn, wọ́n mọ̀rọ̀ sọ, wọ́n mọ̀ wá sí ṣe, wọ́n mọ òun dùn ta àwọn yìí kìíní ẹ̀yẹn wà rò pa àfáà ni ọ̀tọ̀ nìyẹn. Àwọn orin àwọn akọrin náà ẹnu wọn dùn, ẹ̀rọ ẹ̀mí làwọn tí ń kọrin yẹn ẹnu wọn dùn, táwọn náà bá máàkì àwọn onífíìmù ẹnu wọn dùn, táwọn bá máàkì wọn èsì ṣàfà. Tó ń bẹ bẹ́ẹ̀ náà lẹ́lòmíín tó gbórúkọ àfà sórí tí ń dé fìlà tó ẹnu ẹ̀ dùn dáadáa, tẹ́wàá rò pa àfà náà wàá mú àwọn ọmọ yín lọ bẹ̀ léyìí tí wọ́n máa wá ba ahọ́n àwọn ọmọ jẹ́, tẹ́yìn yẹn sì rò pé báyà wọ́n ń ṣe kíni, wọ́n ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ ni. Lábẹ́ bẹ́ẹ̀, abẹ́ Allah subhanahu wa ta'ala, kọ́lọ́wọ́n ọba tí ó ń yé èèyàn, kọ́lọ́wọ́n kó bá yé àwọn ọmọ wa lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa nínú vacancy, káà náà ká sì mójútó ara wa, ká ṣàkíyèsí ibi tí a fẹ́ mú wọn lọ, kó má yẹ pé wọ́n kàn fẹ́ lọ ṣe vacancy ṣá. Ká sì ṣàkíyèsí bóò ni wọ́n ṣe ṣẹ̀ṣẹ̀ mí wọn ní vacancy, ká má padà dé, kó yẹ pé dídé wọn báyìí wọ́n dé lẹ́yìn ìsinmi báyìí, wọ́n dé, wọ́n ti corrupt pátápátá, wọ́n ti dọmọ wúwo, wọ́n ti dọmọ tí ó wúlò, wọ́n ti dọmọ tí ó ti jáde kó lábẹ́ ẹ̀sìn léyìí tí a fi wọ́n sí kó tó di wípé wọ́n lọ vacancy. Eléyìí ni díẹ̀ léyìí tí a pè àkàsí. Ní ìtẹ̀síwájú, a máa wá sọ fún wa pàtàkì èyí tí ń bẹ fún ní pé kíni níbi ká kọ́ ẹ̀kọ́ ti tọ́lọ́hun tí ń ṣe ẹ̀kọ́ ti Al-Qur'an, torí pé a ti fẹ́ gbé ẹ̀kọ́ ayé òun, a ti fẹ́ gbé sórí ẹ̀kọ́ ti tọ́lọ́hun. Abẹ́ Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run ọba ọba láàánú kó wà pẹ̀lú àwa àtẹ̀yìn. Àǹfààní tẹ́ fi ń wò wá àtàwọn náà ta sọ, kọ́lọ́n kó gbà ní ìbádà lọ́wọ́ tiwa, kó sì jẹ́ kí gbogbo tá a bá wí kó wúlò fún wa, kó wúlò fẹ́yìn náà, kájọ pàdé nínú àlùjánnà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.